Ẹ wo àrífín yẹn, àrífín Ọlọ́run dẹ̀ kórìíra àrífín. Ó ń blame Ọlọ́run. He wanted to be on a defensive side pé ẹjọ́ ṣé ìwọ kọ́ ni, ìwọ kọ́ lọ fà á ni. Ah! Ó ní aya tó fi fún mi kọ́ ni. Ọlọ́run ní ẹ̀ẹ́n. Ọlọ́run bá dojú. Aya ń gbọ́. Kí ló ṣe yìí fún? Tóun náà ní ẹ mọ́mọ́dọ́kùnrin òpè yìí lóhùn o. Ẹ ṣàánú fún òun náà ní ebé jò lọ́fà. Wọ́n gbọ́n láti ṣe ibi. Wọ́n gbọ́n láti ṣe. Ah! Kí ló dé téèyàn lè sọ pé ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, atóbi jù ẹ. Ó ní ṣe bẹ́jọ́ ni. Ọlọ́run bá lọ bẹ́jọ́, kò tí ẹ̀ bẹ́jọ́ léèrè tó rédíò ìṣe nìyí. Ó gégùn fún ejò straight away. Pé ejò, nítorí pé ó ṣe yìí, àyà rẹ ló fi máa fà, erùpẹ̀ rẹ ló máa jẹ. Èmi ò mú ọ̀tá wá láàrin ọmọ ọmọ rẹ àti ọmọ ọmọ. Tí ìwọ bá rí wọn, ó sọ wọn ní gìgísẹ̀. Àwọn bá rí ọ, wọ́n fi igi fọ́ orí ẹ. Ó wá padà wá bóbìnrin. Torí pé ó ṣe yìí, inú ìpọ́njú ló máa bímọ. Ọ̀dọ́ pọ̀ rẹ ní ìfẹ́ rẹ yóò máa fà sí. Ọ̀rọ̀ ní yọ idà jáde nínú ahọ́n. Ọ̀rọ̀ náà ní yọ obì jáde nínú àpò. Ó yẹ kí èèyàn mọ̀ bó ṣe ń sọ̀rọ̀. Ó yẹ kí èèyàn mọ̀ bí ṣe ń tẹríba. Ó yẹ kí èèyàn mọ̀ bó ṣe ń present case ẹ̀ níwájú ẹni tó jù lọ. Èèyàn tún ní wá fi ọ̀rọ̀ àti ìwà tó tún fi wá ìbínú Ọlọ́run. Ó tún ó gbà, ó tún ó là ọ́, ó tún dáríjì, ó tún kú Ọyọ́. Àmọ́ nígbà tí wọn ò gbọ́n, wọn ò mọ̀ bí a ti bá lò bá sọ̀rọ̀. Ọgbọ́n tí wọ́n gbọ́n, ọgbọ́n ìṣe ìṣefẹ́fẹ́, ìṣe ibi. Ọ̀dàdà mẹ́wàá ni ẹ̀yin rọ́jà ni táà tà ni táà sọ̀rọ̀ nìyẹn. Ọ̀dàdà mẹ́wàá ni ẹ bá ń bọ Ọlọ́run kó ṣàánú mi, kó ràn mí lọ́wọ́. Ọ̀rọ̀ ni Ọlọ́run ti ń gbọ́ lọ́rùn. Wòlíì gan lè kó ní láti òní òní mọ ọ̀dà mọ́. Ọ̀rọ̀ ló bì. Àmọ́ wá ní ọ̀dàdà mẹ́wàá ní ẹgbẹ́ ẹ̀dá lé lórí ọ̀dà mẹ́wàá yìí tẹ́lẹ̀ mọ́ ti ń lọ ni. Ṣé ẹ̀mí wòlíì yẹn ṣé yóò wá súre? Ó ti mú bínú. Ìyá alágbájá, ẹ̀ ń bá alágbájá yóò di ni. Bẹ́ẹ̀ ni, mi è sọ máa lé ọmọ ọkọ ni mí. Kí lẹni kí n ṣe? Ṣé máa bẹ́ẹ̀ ni? Sọ̀rọ̀ nìyẹn, sọ ọmọọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀yìn bàbá Tàmọ̀dò, kí ló wá dé tó sọ̀rọ̀ síyàwó ẹ̀ bá èmi ọkọ lọ lórí àá ogún oríire.
Ní
Ogún oríire. Approach, approach. Téèyàn ti ẹ̀ fọ̀rọ̀ kó o fi múnú ẹnì kejì dùn, kó o fi múnú Ọlọ́run, kí inú Ọlọ́run náà dùn kó ní nítorí èyí èmi ó ṣàánú fún ọ. Wọ́n gbọ́n láti ṣe búburú, wọn ò mọ̀ láti ṣe rere. Ìwọ sọ fọ́lọ́run, kọ́ mi láti ṣe rere. Kọ́ mi láti ṣe rere ni. Kọ́ mi láti bá ọ lò. Kọ́ mi láti ráàánú gbà. Má jẹ́ mọ̀ láti rí ìbínú rẹ mọ́. Ó yá àdúrà. Kọ́ mi, kọ́ mi, kọ́ mi láti ṣe rere. Ọ̀gá ògo, kọ́ mi láti rí àánú gbà. Kọ́ mi Olúwa, kọ́ mi láti bá ọ lò. Kọ́ mi láti sìn ọ́. Kọ́ mi láti rí gbà lọ́wọ́ rẹ. Ọ̀gá ògo, Olódùmarè o, bàbá mi o, wá kọ́ mi, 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 kọ́ mi Ọlọ́run, kọ́ mi ní orúkọ Jésù, kọ́ mi ní orúkọ Jésù, kọ́ mi ní orúkọ Jésù. Kọ́ mi, kọ́ mi, kọ́ mi, kọ́ mi, Jésù Olúwa wa. Àní kòrónà mú ẹnìkan.
Òfin yẹn ni pé ẹni tó bá ti mú ẹ mọ́ sùn mọ́. Ẹni tó bá ti mú ẹ ṣe kí òfin ìlú yẹn ni. Ṣùgbọ́n ẹ̀mí inú mi ò gbà. Mo ní kòrónà lè mímì máa sún mọ́ ọ. Mo fẹ́ gbàdúrà fún ọ. Ṣẹ́rí, mo bá bá ṣiṣẹ́ òru mẹ́ta. Ogun kòrónà ṣẹ́ wá. Ogun ńlá méjì dẹ̀ ṣẹ́ láyé mi náà. Ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ kan ń bẹ̀ yẹn. Tí mo bá bẹ̀rù láti fi ìfẹ́ hàn, ká lè kó òun yọ, ogun tèmi náà ìbá borí mi. Ogun tó wá ṣẹ́ láyé tèmi ó ju kòrónà lọ. Wọ́n fi hàn mí báyìí ni pé kí n wò. Ṣùgbọ́n ò ṣẹ́gun o. Iṣẹ́ rere. Ẹlòmíì ti gbà àwẹ̀ o. Wọ́n sọ̀dà mẹ́wàá, iṣẹ́ rere ni ọmọ ń ṣe. Kòrónà lásìkò yóò ẹ̀sẹ̀ dé ni. Ó tó kí n bẹ̀rù ẹ̀. Ṣùgbọ́n mò ń wò pé tí n bá wá súnmọ́ ẹni tí n bá gbàdúrà tó bá wá kú ńkọ́. Mò ń wò pé tí n bá súnmọ́ ẹni tí n bá gbàdúrà, kòrónà náà Ọlọ́run ní wòran kó mú mi. Mo tún wá wò pé àà irọ́ màá bá mo sọ fún mo ní èmi ò mo gbàdúrà, mo dúró, màá gbé gbogbo tí màá fẹ́ gbé fún, màá fún ní gbogbo. Bí ogun kòrónà ṣe ń ṣẹ́, ogun 12 ló ṣẹ́ nínú ayé mi. Ó ní wá wọ ọfà ikú méjì tí wọ́n ti ta. Ó ní tó dẹ̀ ti wọ déńjà. Ó ní ṣùgbọ́n mo ṣẹ́gun ẹ̀ lónìí. Nítorí mo fẹ́ràn ọmọnìkejì bí a. Nítorí mo dojú gbogbo ayé ẹnìkan láìro ti ayé tèè. Ogun táwẹ̀ ò lè ṣẹ́, iṣẹ́ rere ṣẹ́. Mo sọ lórí òkè rí, ẹni yẹn ń bẹ láàrin wa, mo fún ní owó fẹ́ fi ṣe GCE ni, ó ti pẹ́ bẹ́ẹ̀ ₦5,000. Bí mo ṣe ń sùn tán láàrin ọ̀sẹ̀ yẹn, ikú kan dẹ̀ dé lójú ìran mi. Mi ò sì lè gbé apá gbé ẹsẹ̀ láti ṣẹ́gun yẹn. Mọ̀mọ́ ẹni yẹn dẹ̀ yọ, ó ní láyé pásítọ̀ yóò lè kú. Ó ní toró ṣe mí lóore, ó fún ọmọ mi lówó báyìí. Ó ní kú tí ọba kú èmi ó yà, ó dẹ̀ tẹ́rí sí i. Mo dẹ̀ gbóhùn Ọlọ́run pé iṣẹ́ rere yẹn ló kú ọyọ o. Torí pé o ṣoore la ṣe gbọ́ lọ́wọ́ ikú yìí, ìyẹn ti pẹ́. Ẹ ṣé èyí tí mo ṣe tọ́ da mò ń sọ yìí, ẹ jẹ́ ìṣèjì ọ̀dà. Mo mọ obìnrin kan tipẹ́tipẹ́, ọmọ ẹ̀ wá wá àríra mọ́, ọmọ ẹ̀ wá tí wá, ó dà pé ó wá school, ó wá school ní Ìbàdàn something. Ó wá nídìí owó, ẹ̀mí wá ní pé kí n wá owó yẹn, mi ò rí, mi ò rí. Títí títí mi ò sáré kíní yẹn ṣe. Nígbà tí mi ò rí ṣe, mo fi í lẹ̀. Lẹ́yìn ìgbà yẹn lẹ́yìn kan wá bá mi, ó ní ǹjẹ́ owó wó fọ́mọ yẹn? Mo ní rárá. Ó ní kí ló dé? Mo ní mi ò ní. Ó ní ò ṣe ta ohun ìní rẹ kó o fi ṣe é. Mo ní mi ò rò bẹ́ẹ̀ ni. Ó ní wò ó, nítorí pé ò ṣe é, wò ó, mo sì rí ìjìyà tó tẹ̀lé. Àti mọ̀ bá ṣe ń sin Ọlọ́run ni. Téèyàn bá mọ̀ bá ṣe ń sin Ọlọ́run, kò sí tó máa dúró lọ́dọ̀ èèyàn. Mo lọ ṣèsọjí méjì ní Èkìtì ní ọdún kan. Mo rí i pé wọ́n ń tiraka, wọ́n fẹ́ fún mi lówó. Wọ́n sọ fún mi ní ẹ má fún mi, ẹ má wọlé. Ọlọ́run wà pẹ̀lú mi. Mo sì sọjí, mo lọ ọjọ́ 6. Mo dẹ̀ parí tán. Mo dé ìlú kejì, mo ṣe ìsọjí. Gbàgede ọba la ti ṣe, ọba jókòó ńbẹ̀ báyìí. Bá a ṣe ń ṣe tán, wọ́n bá di owó, ọba bá ní kán fún mi lówó. Bí wọ́n ṣe ń pìrìtì, bó ṣe ń fún mi lówó, Olúwa ní kí n má gbà. Wòlíì ọmọ mi ó ní dádì ẹ gbà á, dádì ẹ gbà, mo lólúwa ní má gbà mí. Olórí ní bàbá tẹ́ ẹ bá gbà á di kábíyèsí. Mo ní ẹ bá mi sọ fún kábíyèsí pé Olúwa ní kí n má gbà. Wọ́n fi tọ́jú àwọn èèyàn láàfin. Olórí yẹn bá mi rí. Èmi tí mo dẹ̀ ń sọ bẹ́ẹ̀ ni, ọmọ mi kan wálé kí n tó mọ́ ọ lọ. Ó lò nídìí owó, òun lọ sí skul. Ó béèrè 40,000, mo fún un. Ọmọ mi kejì Mary, ó ní dáàdì ò nídìí 30,000, mo ní jẹ́ lọ kí n dé. Ìṣòwò lọ́wọ́ mi mọ́. Ìsọjí ọmọ lọ ọlọ́ọ̀ni mọ́ gba. Sẹ́ríkè mi kan ń bọ̀ lé, mò ń rò ó bọ̀ pé gẹ́gẹ́ bí ògùn náà ń lé lónìí.
Nígbà mo délé, ẹ káàbọ̀, mo ní ẹ kú ilé o, mo yà sójú yáyáyá, ẹ káàbọ̀. Mo bá gbọ́, àìṣe bẹ o, ẹ mọ́ wá ká ṣe bẹ̀. Mo ní ẹ fọbẹ̀ lẹ̀ ní ìsìn, mo fẹ́ sinmi. Mi ò lè sọ pé Olúwa ní mo, Olúwa ní ẹ mọ́ ṣe kí. Níbo lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́, mo ra jáde nílé. Nígbà tí màá fi wọlé, owó bá mi wọlé. Ní ọ̀sọ̀rọ̀ mọ́, mo ní ẹ béèrè owó ọ̀bẹ lẹ́ẹ̀kan, mo ní ẹ gbà o, mo ní ọ̀rẹ́ mi lẹ́ẹ̀kan yẹn ni. Mo fọgbọ́n ṣe é. Toríjọ́ mi wọ́n ní ibo lẹ́lẹ̀ ń lọ. Ẹ gbọ́dọ̀ lọ. Ẹ rí bí mo ṣe wá ń padà lọ sí ìlú ibi tí mo ti wá, inú plane mo ti ń gbọ́ pé èmi ò la ọ̀nà fún ọ. Tó bá ti ń gbọ́ bá èmi ò la, Ọlọ́run ní agbára. Ó ní course kan tí mo ṣe tí mi ò parí. Mo gbọ́ èmi ò parí ẹ̀, wọ́n fún ọ ní certificate. Wàá èmi ò tún wọ́n gbogbo mẹ́ta mẹ́ta lọ́sọ̀ mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀ ṣẹ̀. Ẹjọ́ kí tí wàá gba kí n ti gbọ́ owó bá kọjá torí owó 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 yìí náà ni. Ẹ́ aláìmọ̀kan ń ṣe rẹ̀ ní o. Èèyàn abájọ ní o ti gbèrè rẹ ná. Nígbà o ti lè gbowó tó o ti gbèrè ẹ, èèyàn á dẹ̀ fi nǹkan kékeré dí Ọlọ́run lọ́wọ́. Nítorí padà wàá ṣe fún mi, mo ẹ wá wá ẹ wá wá wò ó. Ẹ wá lówó tí mi ò gbà lọ́wọ́ ọba o. Olórí bá wò mí títí. Kí ni mo dẹ̀ wàásù nílùú yẹn? Ẹ̀yin ò mọ òtítọ́, òtítọ́ sọ yín di. Ìlú yẹn wá jẹ́ ìlú tí wọ́n ti ń bọ òrìṣà. Ọba wa wà ńbẹ̀ àti àwọn ìjòyè. Àwọn ìjòyè yẹn náà wá jẹ́ abọ rẹ̀ òrìṣà. Níbi tí wọ́n ń sọ̀rọ̀ lórí ọ̀tà pé tí òòṣà bá ń bẹ ní ayé lónìí, yóò mọ dúpẹ́ lọ́wọ́ mi tí mò ń sọ yìí. Torí ìbádòmìnira. Mo ní èwo lẹ́yìn wá torí wọ́n ń bínú. Àwọn olóyè òrìṣà wọ́n á tún bínú torí mò ń sọ̀rọ̀ òrìṣà. Wọ́n á tún lọ, wọ́n á tún dé. Èmi náà wọ́n ń sọ̀rọ̀. Mo sọ̀rọ̀ ilẹ̀kùn. Wọ́n ń bínú. Mo ní ẹkùn bínú ni. Nítorí ẹ̀ mọ tí mò ń sọ. Mo ní tó bá yẹ pé Ògún àti Ṣàngó ń bẹ láyé lónìí, yóò máa yọ̀ ni. Pé òtítọ́ ló ń gbọ́ ìwọ̀n ó di òmìnir. Ẹ̀yin wá ń jà fún wọn. À ń sọ tó jẹ́ bọ́. Nígbà mo wá parí tán, ọba wa ka àwọn òjò yìí. Nígbà mo parí ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n ṣe oríṣiríṣi o, wọ́n fa òjò, wọ́n ṣe gbá, wọ́n mo parí ìsọjí mi. Nígbà mo wá parí tán, àtàwọn ọba àtàwọn òjòyè náà wọ́n dá owó yẹn jọ. Túngbà tó lọ́wọ́ ní kémi má gbà lólórí wá ní, ah dadi, Ọlọ́run bẹ pẹ̀lú. Ó ní, á nídìí tọ́lọ́run fi ní ẹ mọ́. Ṣé àwọn abọ́ rẹ̀ tó ń bínú yẹn àti kábíyèsí wọn dá owó. Bẹ́ẹ̀ ṣe wá kò fún wọn, wọ́n wá padà wò pé torí owó kọ́ ló fi wá ṣe o. Ọlọ́run ló rán sí. Mo wá sọ tẹ́lẹ̀ sílùú yẹn. Mo ní tẹ́ ẹ bá rí ààfin ọba wọn wọn. Mo ní Ọlọ́run sọ pé òun ti gba ògo ìlú ìpadà lọ́wọ́ òrìṣà. Ọlọ́run sọ pé, Ọlọ́run sọ pé Ọlọ́run ní agbára. Ṣé mo ń parí tán bàbá kábíyèsí o. Mo wá sọ fún wọn, mo ní Olúwa lóun fi ara hàn yín. Ṣé nígbà tí bàbá ń pè mí lórí aago, mo fẹ́ rí pásọ ẹjọ́ sá nígbà mo débẹ̀, ó ní mo rí ìran kan ní òru òní. Ó ní mo ṣe kí ni? Ó ní mo rí ìran ńlá kan ní òru òní. Ó ní oníjọ́ tí mo ti ń gbọ́ ìwàásù. Ó ní àbí bẹ́ẹ̀ pé mi ò gbọ́ wàásù yìí. Ó ní ẹ má jìnnà, káàdì ẹ̀ ń bẹ lọ́ọ̀ mi. Ó máa ń pè mí gan lóyìn. Ẹ má jìnnà sí wa o. Mo wá súre fún un. Bí mo ṣe wá lọ tán, àti wọ́n tó fẹ́ gbọ́ orí. Kábíyèsí bá lòun ò ṣe.
Wàhálà dé.
Wàhálà bá dé. Gómìnà Èkìtì ló lọ gbé kábíyèsí kúrò láàfin. Tígbà tí àwọn olórìṣà yarí pé ó ṣe kí ni? Ó lóun ò ṣe mọ́sẹ̀. Ó lóun ò ṣe mọ́, òun ọ̀bọ̀ ṣàmọ́sẹ̀. Alóhun ò ṣe. Wọ́n ní lọ́ni ẹlọ́gàgàgà. Wọ́n ní wọ́n lọ pa òkú ọmọ. Alelu. Wọ́n ní wọ́n lọ pa ìnàdé. Wọ́n lọ pa òkú ọmọ. Wọ́n gbé wá sí à pé kọ́ bá rí òkú só. Ọlọ́run pa ọba mọ́. Gómìnà ló wá lọ tán gbé ọba kúrò láàfin, tán gbé ọba pamọ́. Ọba yẹn ò ṣe é. Nítòótọ́, ẹ bá wá rí ààfin tí Ọlọ́run padà kọ́ fún ọba.
Eléyìí tí mo lọ sékìtì, wọ́n ní kábíyèsí ní tí mo lè wá káwọn ààyè ò sí. Olórí wọn, ọmọ wọn, gbogbo wọn náà wá sí sọjí mi. Hallelujah. Olórí wọn àti ọmọ wọn wá sí ìsọ jí mi. Ká ní mo ti wá tẹ́wọ́ gba owó yẹn ni, àwọn olórìṣà yẹn á wá gbòògbò, á wá dí oore tọ́lọ́run fẹ́ ṣe lọ́wọ́. Àwọn náà máa wá dá ìfáàtẹ̀ nítorí mo ti gbowó wọn, wọ́n á dá ìfáàtẹ̀. Ògo Ọlọ́run ní fara. Ṣùgbọ́n gbà tí mi ò sì gbà á, ògo Ọlọ́run fa. Èmi gan tí mi ò tún gbọ́, Ọlọ́run tún gba bòmíì kẹ́ mi. Sọ fún Ọlọ́run ní gbólóhùn kan sí. Ẹ gbàdúrà lálẹ́ yìí. Ìwọ sọ fún Ọlọ́run pé Olúwa wá kọ́ mi bí mo ṣe rí ọ lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí ìṣòro mi. Olúwa wá kọ́ mi. Àdúrà. Olúwa wá kọ́ mi. Olúwa wá kọ́ mi bí mo ṣe rí ọ nínú ìṣòro mi, nínú ìdààmú mi. Wá kọ́ mi. Olúwa wá kọ́ mi. Jésù wá kọ́ mi. Olúwa wá kọ́ mi. Ọlọ́run wá kọ́ mi. Olúwa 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 wá kọ́ mi. Teach me how to see you. Teach me how to serve you. Teach me how to know you. Ọlọ́run wá kọ́ mi. Ọlọ́run wá kọ́ mi. Teach me. Teach me. Ọlọ́run wá kọ́ mi. Ọlọ́run wá kọ́ mi. Ọlọ́run wá kọ́ mi. Jésù Olúwa wa. Matthew chapter 4 verse 15. Ẹnìkan ka Psalm 18 verse 9. Psalm 18 ẹni èyí ẹ bá kọ́kọ́ rí mbẹ̀ náà ni. Psalm 18 verse 9 and verse 28.
Ilẹ̀ Sábúlónì.
Matthew 4:15.
Bẹ́ẹ̀ni. Ilẹ̀ Sábúlónì àti ilẹ̀ Náftálì.
Naftalimu.
Náftálímù. Ní ọ̀nà òkun.
Ní ọ̀nà òkun.
Ní òkè Jọ́dánì.
Ní òkè Jọ́dánì.
Gálílì àwọn kèfèrí. Àwọn ènìyàn tí ó jókòó ní òkùnkùn rí ìmọ́lẹ̀ àti àwọn tí ó jókòó ní ibi ikú lábẹ́ àti lábẹ́ òjìji rẹ̀ ní ìmọ́lẹ̀ ńlá fún ìmọ́lẹ̀ ńlá là fún.
Wọ́n rí
Láti ìgbà náà ni Jésù bẹ̀rẹ̀ sí wàásù wípé ẹ ronúpìwàdà nítorí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀.
Ẹ jókòó mọ́ mi. Nírú àkókò bí èyí, Ọlọ́run là á ké sí. Jésù là á ṣe àfẹ́.
Àfẹ́rí rẹ̀.
Ní Náftálímù àti ní Sẹ́búlónì, ní ọ̀nà òkun ní òkè Jọ́dánì, Gálílì àwọn kèé. Àwọn tó wà ní òkùnkùn rí. Àwọn tó wà lábẹ́ òjìji ikú ní ìmọ́lẹ̀ sí. Ó lè jẹ́ àìsàn nìṣòro rẹ. Ó lè jẹ́ àìní, ó lè jẹ́ ìpọ́njú. Ó lè jẹ́ ohun tó ń kó kó jẹ́ ogun. Ní Náftálímù àti ní Sẹ́búlónì, ní ọ̀nà òkun ní òkè Jọ́dánì, Gálílì àwọn kèfèrí, àwọn tó wà lókùnkùn rí ìmọ́lẹ̀ ńlá. Tí ìmọ́lẹ̀ bá mọ̀ọ̀yàn, òkùnkùn á sáwọ́ gbóni. Àwọn tó wà lábẹ́ òjìji ikú ní ìmọ́lẹ̀ sí i. Mo fẹ́ kó o ké pe Ọlọ́run. Gbogbo ìṣòro tá a ní, tí Ọlọ́run bá dé, tí Ọlọ́run bá dé. Ìgbà míì àmọ̀ bí a ti gbàdúrà. Ìdílé kan sọ fún mi pé wọ́n ti bímọ kan, wọ́n fọmọ kan sí nílùú ìlú ó ti pẹ́. Mo sáà ti ń bá wọn gbàdúrà. Ọjọ́ kan ọlọ́kàn ní kí n sọ fún wọn ni pé ángẹ́lì yẹn wá kọ́ mi. Ó ní sọ pé kí ìmọ́lẹ̀ kì í wà. Ọ̀tọ̀. Mo ní Olúwa ní kẹ́ gbé kọ́kọ́ gbọ́wọ́ nínú ìyàwó. Káwá ní pé kí ìmọ́lẹ̀ kì ó fi bímọ. Ìyàwó pásítọ̀ gan lẹ́nu. Tí Ọlọ́run bá dé, ó kàn máa kọ́ ìbéèrè ní àkùmọ̀ bí a ti gba.
Ẹ̀mí Ọlọ́run ní òfin wa bèrè tí a kò lè fi ẹnu béèrè. Ọlọ́run tọ́lọ́run bá dá sí ọ̀rọ̀ èèyàn, ohun tó wù kó jẹ́ ní ìgbà míì tó bá lẹ́mí tó bá ti tẹ́gbà, áńgẹ́lì lè wá kó ní kí n lo òògùn. Lójú àlá náà máa ti lò ó. Lójú àlá náà lára mi ò ti yá. Mo jí báyìí fún alẹ́. Mi ò náwó lọ rògùn. Mi ò rí lọ lé fámá.
Pharmacy.
Áńgẹ́lì ló gbogbo agbára lọ́lọ́run ní. Kò sí solution tí ò sí nínú Ọlọ́run. He has all powers. There is nothing he cannot do. Ọlọ́run ni ó ti tóbi jù. Á kò kọ́ yẹn ní nǹkan kan báyìí. Ogun ogun sẹ́nìyàn ọ̀nà ńlá nìyẹn. Ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run sọ̀kalẹ̀ wá sínú òkùnkùn ayé mi. Sọ̀kalẹ̀ wá. Ìwọ ni mo fẹ́ rí. Nígbà tí wọ́n ní Sẹ́búlónì àti Náftálímù ní ọ̀nà òkun ní òkè Jọ́dánì, Gálílì àwọn kèfèrí, àwọn tó wà lókùnkùn ìmọ́lẹ̀ ńlá mọ̀ fún ọmọ wọn. Ẹ sọ fún Ọlọ́run. Yé Ọlọ́run, mo fẹ́ rí ọ. Sọ̀kalẹ̀ wá sínú òkùnkùn ayé mi. Sọ̀kalẹ̀ wá sábẹ́ òjìji ikú mi. Àìsàn tí ń bẹ lára èèyàn tó fẹ́ pààyàn, tí Ọlọ́run bá dé, àìsàn yẹn á gbẹ dànù. Sọ̀kalẹ̀ àdúrà. Olúwa! Sọ̀kalẹ̀ wá sí abẹ́ òjìji, abẹ́ òjìji, abẹ́ òjìji ikú mi. Sọ̀kalẹ̀ wá sínú òkùnkùn ayé mi. Sọ̀kalẹ̀ wá sí abẹ́ òjìji ikú mi. Olúwa sọ̀kalẹ̀ wá. Olúwa sọ̀kalẹ̀ wá. Ọlọ́run o! Ọlọ́run o! Sọ̀kalẹ̀ wá sínú òjìji ikú mi. Sọ̀kalẹ̀ wá sínú òkùnkùn. Sọ̀kalẹ̀ wá sínú òkùnkùn ayé mi. Sọ̀kalẹ̀ wá sínú òkùnkùn ayé mi. Sọ̀kalẹ̀ wá sínú òkùnkùn ayé mi. Olúwa sọ̀kalẹ̀ wá. Láyé mi kọjá. Láyé mi kọjá. Láyé mi kọjá. Sọ̀kalẹ̀ wá. Ọlọ́run o. Ọlọ́run o. Láyé mi kọjá. Sọ̀kalẹ̀ wá sínú òkùnkùn ayé mi. Sọ̀kalẹ̀ wá. Sọ̀kalẹ̀ wá. Sọ̀kalẹ̀ wá. Ọlọ́run ẹlẹ́dàá o. Olórí ayé o. Sọ̀kalẹ̀ wá sínú òkùnkùn ayé mi. Láyé mi kọjá o. Láyé mi kọjá o. Láyé mi kọjá o. Láyé mi kọjá o. Jésù Olúwa wa. Ọmọbìnrin kan wá bí ní ọdún kan. Ọ̀rọ̀ ọmọ bí. Ó wá ń sọ fún mi pé àbúrò òun kan ní ó ló lẹ́gbẹ́, ó ló lẹ́mìí èṣù, ó ló ní kinní kan mọ́lọ́kè. Wọ́n láwọn jọ ń gbé, ó ní ọmọ sọ fún báyìí pé ẹ àǹtí mi ẹ jẹ́ sọ́ra yín, á bá ti yín jẹ́, á ṣe gbá mọ́lọ́kè. Wọ́n ní jọ̀ọ́sẹ́ mo lè rí Àbú.
Rẹ̀.
Ah, olóburú, olóòlè, mo ní mo fẹ́ júwe eléyìí fún mi, ń bá lọ lé wọn, mi ò fẹ́ dárúkọ ọmọ ní o.
Bẹ́ẹ̀ni.
Ó padà di akọni lórí òkè. Ọmọ tí mò ń sọ yẹn mi ò ní dákú ẹ̀. Mo bá lọ lé wọn, àǹtí ẹ̀ ní ẹ̀bà ẹ onílé ẹ̀ bá, ó ní ìbọn rẹ̀ ṣọ́ọ̀ṣì, ó ní ìṣègbà, ó lẹ́mìí èṣù ẹ̀ lé. Mo bá lọ lé, mo ní ọba jáde, ó ní ẹ̀lẹ́ o, bó ṣe wù mí náà ọmọdé, torí ọlẹ́mìí èṣù láti. Ó ní ẹ̀lẹ́ o, mo ní ẹ̀lẹ́ o. Ẹlẹ́ mẹ́rẹ̀, mo ní ìyá alágbájá ni, ìyá
Lágbájá.
Ó ní wọ́n sí lé, mo ní wọ́n sí lónìí ẹ, mo ní bọ́ọ̀lù wọ́n ṣe sí wọn. Ó lábúrò wọn nínú ẹ̀, mo ní ìlẹ́ o, mo lọ́la ìwọ gan mo wá rí, mo ti mọ̀ pé wọn ò sí ní.
Nílé.
Ó ní làwọn rí sí, mo ní jókòó, a bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀rìn ẹ̀rìn, mo mú dé ṣọ́ọ̀ṣì bẹ̀rẹ̀bẹ̀, ọ̀dà kọrin, ọlọ́kọ̀ bímọ, dọ̀là ní mo ń pè mí, àtúgbàdúrà fọkù ẹ̀, mo bẹ́ mi níbo, mo fẹ́ bẹ́ mi èṣù dáadáa o, mo tẹ́lẹ̀ nìkan máa pọ́n ẹ yẹyẹyẹyẹyẹ, kí ni ẹ̀mí èṣù ẹ̀ bá wí ni, ẹ ṣe kí ni?
Ẹ bá wí.
Olúwa bá wí wọ sáá.
Bá ní.
Olúwa bá wí. Ọ̀dà kọrin, mo kọ́ ti ṣẹ́gun tiẹ̀ báyìí, àǹtí gan àlàáfíà bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀. Àǹtí ẹ̀yẹ dòlà náà ọmọ ìjọ mi ni, tó bá wà rà nìyẹn wà ṣọ́ọ̀ṣì.
Ọmọ yẹn, ọmọ tí wọ́n pè lájẹ emèrè ẹyẹyẹyẹyẹ ọ̀padà dọ́mọ ó dàkọrin ní ṣọ́ọ̀ṣì tá a wà yìí náà. Mi ò ní dáko ẹ̀, ń bá dáko ẹ̀ ọ fún ọmọ ìsìnlẹ̀ tó rò pa àbájẹ rẹ ti padà ní. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ní agbára tí ìmọ́lẹ̀ bá mọ́, tí Ọlọ́run bá dé. Sáàmù tí mo ní ẹ̀ka yẹn ń kọ́.
Ìrora ikú yí mi ká.
Mo gbọ́.
Àti ìṣàn omi àwọn ènìyàn búburú dẹ́rù bà mí. Ìrora ipò òkú yí mi káàkiri. Ìkẹ̀kùn ikú dì mí mú. Nínú ìṣẹ́ mi èmi ké pe Olúwa.
Èmi ṣe kí ni? Kí nìkan máa dùn ọ báyìí? Kí bẹ̀ yẹn yé èèyàn? Kí ni? Ẹ tún kà mọ̀mọ́.
Nínú ìṣẹ́ mi.
Ẹ ẹsẹ̀ bẹ̀rẹ̀.
Ìrora ikú yí mi ká.
Ẹ mọ tó ń pè ní ìrora ikú. Ẹni tó ti ń ja kóró tàbí ti fẹ́ bọ́ lára ẹ̀.
Àti ìṣàn omi àwọn ènìyàn búburú dẹ́rù bà mí. Ìrora ipò òkú yí mi káàkiri. Ìkẹ̀kùn ikú dì mí mú.
Ìkẹkùn ikú dì mí mú nínú ìṣẹ́ mi.
Nínú ìṣẹ́ mi èmi ké pe Olúwa.
Nínú ìpọ́njú mi pẹ̀lú olóde tí mi ò ní rí jẹ rí mu. Nígbà tí mo bàbá bíṣọ́bù Èrèpò, mo gbọ́ mẹ́sẹ̀jì wọn lọ́kàn. Bàbá ní ojú pọ́n àwọn. Bàbá níjọ́ tí àwọn ka Bíbélì tó ní Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣẹ̀. Wọ́n làwọn wọra pé kí ló tí mo wá ṣaláìní? Kí ló tí mo wá ṣe?
Aláìní.
Nígbà tí Bíbélì ní Olúwa ni olùṣọ́ èmi kì yóò.
Aláìní.
Bàbá yẹn ní òun dẹ̀ mọ̀ pé òun ní Olú.
Olúwa.
Kí ló dé tó ń wá ṣe alá?
Aláìní.
Bàbá yẹn ló ń bá di ọ̀rọ̀ ẹ mú pé ó tó gẹ́. Àìní ó ṣe kí ni? Nítorí pẹ̀lú onígbàgbọ́ nù. Èèyàn ní mọ̀ owó rẹ̀ ràn. Máa ké pé ọjọ́ kan ọ̀rọ̀ rẹ yóò dé. Ọmọ kaba ẹlòmíì sì mọ gbàdúrà kì í ka báíbù o. Bàbá tí kò ń pàdé báyìí tó di jẹ́ bá tún wá pàdé kó tó kẹ́ tó rí báíbù lọ́wọ́ ẹ̀. Ẹ bá ní báíbù yìí gbọ́dọ̀ ní báíbù mo rí ń jẹrin. Mo rí ní
Jẹrin.
Níbo ni ìṣẹ́gun ti tọ́lọ́ bá fẹ́ bọ̀ sọ̀rọ̀ níbo ni ó gbà bọ̀ sọ̀rọ̀. Ìwọ ti bọ́lọ̀ sọ̀rọ̀ o ti ké pe Ọlọ́run.
Ọlọ́run.
Ọlọ́run á fẹ́ bọ̀ sọ̀rọ̀ níbo ni ó gbà ṣebí nípasẹ̀ ọ̀rọ̀ ẹ̀ ni. Ṣùgbọ́n wòlíì lẹ́ẹ̀mọ́ ní awáwáwá àràdùn àgbà àgbàgbàgbà àgbà gbẹgbẹgbẹgbẹ. Ìwọ fúnra rẹ sọ ṣàfẹ́ rí Ọlọ́run. Tàbí kò tún bẹ́ẹ̀ lọ. Ìrora ikú sí mi ká. Ipò òkú dì mí mú gbogbo ẹ̀. Ṣùgbọ́n nínú ìṣẹ́ mi, mo ké pe.
Olúwa.
Ẹ̀hẹ́n,
Èmi sì sọkún pé Ọlọ́run mi.
ẹ̀hẹ́n.
Ó gbóhùn mi láti inú tẹ́ḿpìlì rẹ̀ wá.
Níbo ló ti gbọ́? He heard me even in his temple or from his temple. He heard me. Ó gbóhùn mi láti inú tẹ́ḿpìlì rẹ̀ wá torí mo ké pè pé Ọlọ́run kí ló dé, ṣàánú mi, ó tó gẹ́, gbà mí, ó sì gbóhùn mi. Ẹ̀hẹ́n.
Ẹkún mi sì wá síwájú.
Ẹkún mi wá sí ẹ̀hẹ́n.
Àní sí etí rẹ̀.
Ẹ̀hẹ́n.
Nígbà náà ni ilẹ̀ mì.
Ilẹ̀ mì.
Ó sì wárìrì.
Ah! Ilẹ̀ ṣe kí ni?
Ó wárìrì.
Torí Ọlọ́run dé, ilẹ̀ mì, ó sì wá Wárìrì.
Ó wárìrì. Ìpìlẹ̀ òkè pẹ̀lú sì mì.
Gbogbo ẹ̀ mì dànù. Ẹ̀hẹ́n.
Ó sì mì nítorí tí ó bínú.
Ọlọ́run ṣe kí ni? Ọlọ́run bínú sógun ayé mi lónìí. Ìyẹn ni pé gbogbo àti òkè pọ́ Ọlọ́run yẹn, Ọlọ́run wòran báyìí pé níjọ́ lọmọ yẹn ọgbọ̀n báyìí. Níjọ́ lọmọ yẹn ọgbọ̀n báyìí. So Ọlọ́run ti rẹ́dì láti gbé ogun wá bá ogun tí ń ja ni. Ṣùgbọ́n gbàtà àkẹ́pẹ́ nìkan. Ṣùgbọ́n ó ní mo sì képe. Ó ní Ọlọ́run, ó ní ilẹ̀ mì, òkè wárìrì, ayé sì mì. Ó ní nítorí Ọlọ́run bínú. Ẹ̀hẹ́n.
Èéfín ti ihò imú rẹ̀ jáde.
Ibi tó bínú dé, èé.
Èéfín ti ihò imú rẹ̀ jáde.
Èéfín kábíyèsí Olódùmarè. Tó bá lẹ́yìn orí ìbínú Ọlọ́run, kéèyàn ò tú dànù ni o. Wọ́n ní èéfín jáde ní omú rẹ̀ nítorí pé ojú ń pọ́n ẹnìkan, nítorí pé ìrora ikú di ẹ.
Ẹnìkan mú.
Ó ní mo ké pe Olúwa, Ó ló sì wá ilẹ̀ mì, ayé mì, ó nítorí ó bínú èéfín jẹ́ ẹ̀hẹ́n.
Àti láti ẹnu rẹ̀ wá. Èéfín ti imú rẹ̀ jáde. Àti iná láti ẹnu rẹ̀ wá ń jóni run.
Olúwa Olódùmarè. Ẹ mọ tó fi bọ̀wọ̀ fún Ṣàngó àti Ògún nǹkankan, wọ́n ní tọrọ yọ iná lẹ́. Àti Olódùmarè kan máa yọ iná lẹ́. Àwọn iná tí jóná run dànù. Táwa làjí ọ̀hún. Tani à? Àjí ọ̀hún tó wàá kékeré Olúwa tí náà jáde lẹ́nu Ọlọ́run tí ó dùn ó. Kí làjí ó fi kún un? À képe Olúwa ni. Ẹ̀hẹ́n.
Ẹ̀yìn bí iná nípasẹ̀ rẹ̀.
Ẹ̀hẹ́n.
Ó tẹrí ọ̀run ba pẹ̀lú.
Ibi tí mò ń lọ nù. Ẹ̀hẹ́n.
Ó sì sọ̀kalẹ̀ wá.
Ó tẹ̀rí. Ó ṣe kí ni? Ẹ̀hẹ́n.
Òkùnkùn sì ń bẹ ní abẹ́ ẹsẹ̀ rẹ̀.
Òkùnkùn bẹ ní abẹ́ ẹsẹ̀ rẹ̀. Kábíyèsí, mọ̀mọ́ ẹ jókòó. Képe Ọlọ́run lálẹ́ yìí. Képe ẹ képe ní ìsìn. Ìyanu máa mọ́ sọ̀lẹ̀. Ẹni bá ń sọ̀lẹ̀ tó èyí tó ń sógun ayé ẹ̀ wájú pé ẹ jẹ́ n tún bá yí fún bí ọdún 5 sí i. Ní ìsìn ó ti sú mi ní ìsìn gan ni. Ní ìsinsìnyí, hallelujah. Mọ́tò mi tí mo lọ bàjẹ́ sádó, a ní kán lọ sí wọ́n ní mẹkáníìkì lọ ṣe, wọ́n láti kán lọ tó ẹ̀. Eléyìí wọ́n fi tó ẹ̀ 50,000. Kò tí ì mọ́wó tí wọ́n fi tún ṣe o. Kò tí ì ṣe kí ni? Pé kankan wọ́n dé Ìbàdàn, kán ẹ̀sẹ̀ wá wá ní tó bàjẹ́. Ẹ wá ní kí ọlọ́mọ yọ̀nà lẹ́nu, yóò yọ̀nà lẹ́nu lóru. Iná. Káàdì wá sọmọ mi tó ní dádì, ẹ ra mọ́ lo mọ́tò eléyìí lásìkò iná. Tí mo sì lọ ṣiṣẹ́ Ọlọ́run, ọ̀tọ̀ ni tí wọ́n lépa ṣùgbọ́n Ọlọ́run ò gbà. Mọ́tò tó sì mú mọ́lẹ̀ náà, ilé ọba tó ẹwà ló. Èmi ti sọ fọ́lọ́run pé jíìpù lọ́kàn lẹ́yìn ilé. Torí sí Olúwa mo wá fi ṣe. Mi ò sì gbá kọ́bọ̀. Èyí tí mo tún lọ ṣe, mi ò ṣe kí ni? Mi ò fi ṣakọ, fi ṣe pé mo kówó kan dání. Ṣùgbọ́n ẹmọ tí mo ń dùn mí nínú tí máa ń ṣe Ọlọ́run. Ìtara gan tán fi múra dìde, owó tán ná, ó ti tó. Ọlọ́run ní máa bó ẹ̀dá. Wọ́n gba hòtẹ́ẹ̀lì kan fún mi ní Pathfinder tí mo dé sí ní Adó Èkìtì. 50,000 per night ni. Wọ́n sì fi mí síbẹ̀ lọ́jọ́ 4. Ẹ wá tún wá wo bíi tí mo sì bẹ́ẹ̀ mi ò ní lọ jókòó bẹ́ẹ̀ kí n fi pásọ wálé nìkan lẹ̀. My friend, I will leave you. Ẹ wá mọ́tò ẹ mọ́tò tó wá lé. Tí ara ẹni tó sanwó hòtẹ́ẹ̀lì yẹn, ó ní ká mọ̀ sọ fún gbìmọ̀. Ó ní láàrin òun àti Ọlọ́run. Ó tún wá ṣe kinní kan, ó tún wá sọ fún ìyàwó ẹ̀, kétra níyàwó ẹ̀. Ó ní dádì ò ní jóúnjẹ hòtẹ́ẹ̀lì o. Wọ́n ní dádì ní láìkó oúnjẹ ìbílẹ̀. Bẹ́ẹ̀ ni o. Iyán, wọ́n tún wá mọ̀ ọjà sí. Ní Ọlọ́run, bá sọ wálé o. Àjọjẹ ni. Ìgbà míì ìdílé mẹ́ta ní ògbóúnjẹ wa. Èmi mo fẹ́ gbàbùkún, èmi mo fẹ́ gbàbùkún, èmi mo fẹ́ gbàbùkún. Iyán, iyán. Lẹ́yìn nígbà bá wá fẹ́ break, wọ́n kọ́ ti fún wa ní èso tá a bá ti parí tẹ́ràn lẹ́rẹ̀, á mọ̀ jèso. Bí àwọn èèyàn mọ̀ jókòó lẹ́yìn ọ̀gbọ̀n, níyà mọ̀ gèso jẹ, mi ò lè wá kú orí fíìdì. Màá yà kọ́kọ́ fèso break. Mo ń jèso ní ìmọ̀ gbàdúrà, Olúwa, Olúwa wípé, Olúwa ẹ wá nínú òní bẹ́sù. Hallelujah. Ọmọ mi ní dáàdì láìfù, mo ní sọ burú ní kò. Hallelujah. Ìdílé mẹ́ta màá ní wálé aṣọ gbogbo kò lè atóbi méje àwọn àkọ́kọ́ jẹra wa. Tábà ti jẹra wa, bàbá tún ti ń da lẹ́tà fẹ́ sùn. Ẹ jẹ́ ẹ mọ̀jọ oúnjẹ ìṣòfò. Bàbá ijó tán, A wà sí AC sórí. Èmi àtàwọn mi AC mo ní, á náwó ìtàn. Ẹsí ti pa, ẹsí ti pa ló ẹsí ti yà. Bọ́mọ ọ̀dà yìí. Ẹjọ́ sẹ́yìn ò ti tó. Kí tí wọ́n jẹ́ mọ̀ dààmú wówó káwó kéde. Wọ́n tọ́ ìfẹ́ yẹn lèmi fẹ́. Ayọ̀ yẹn ni mo. Wọ́n yọ̀ mọ́ wa, wọ́n sáré gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀. Èmi mo fẹ́ gba blessing, èmi mo fẹ́ gba blessing. Wọ́n dúró, ìyẹn ni mo fẹ́. Inú gbogbo wa jọ dùn papọ̀. Ṣé kí n sọ kíní kan fún yín? Mo tún ṣẹ̀ṣọ́ jí lọ́wọ́ báyìí. Mo rí i pé òòrùn torí àárọ̀ láti bẹ̀rẹ̀ àṣẹ ìrọ̀lẹ́ ni. Mo rí i pé òòrùn pa èèyàn. Mo ní ẹ bá mi sáàfù gbogbo wọn ní mínírà. Mo lè mi ni màá san. Èèyàn kan pè mí lánàá, ó ní bàbá kan ní èmi ò tí ì rú pásítọ̀ yẹn rí o. Tí ó ń gbàdúrà fún wa, tí ń gbààwẹ̀, títún ra mínírà fún gbogbo èèyàn tó lóoru mú wọn, òun ò rírú ẹ̀ rí o. Ṣọ́ọ̀ṣì lòun ọmọ.
Hallelujah.
Ẹ jọ̀ọ́, ṣé mo lówó lọ́wọ́ ni? Ṣùgbọ́n mo ní Ọlọ́run. Èmi dẹ̀ máa ń ṣe ìfẹ́ bọ́lọ́run ṣe rán mi. Mi ò wá ń regret. Ọlọ́run wá sí ọmọ ṣàánú fún mi. Ṣùgbọ́n kọ́ yá pé fi owó yìí náà ni. Èló là á pa? Àníká ló fi tó ìsọjí, wọ́n ti ṣírò ẹ̀ pé èló ni a fi ṣe, èló ni ó wọlé. Kí ló dé? Tó wù mí láyé ni pé kí n wàásù, kí n lè rí pé Jésù yẹn wọnú ayé wọn, iṣẹ́ ìyanu dẹ̀ ń ṣe, inú wọn dùn, wọ́n mọ ọlọ́, ó ti pé mi. Ọlọ́run ló máa ń san fún wa. Téèyàn bá mọ Ọlọ́run, mo fẹ́ kẹ́ ẹ ké pe Ọlọ́run. Ó lóun ké pe Ọlọ́run nínú ìrora kù. Ó ní ilẹ̀ mìtìtì, ó ní ayé wárìrì, ó nítorí Ọlọ́run sọ̀kalẹ̀, èéfín jáde ní òmù. Ó ní iná jáde ní àjẹwò ní odò òde iná, wọn ò bí dáa. Oṣó wo, èṣù wo, ayé wo, ìjọba wo, kò sí alágbára òní ayé. Tí Ọlọ́run bá dé tìbínú, sọ fún Ọlọ́run. Akọ́kọ́ ó ló sì sọ̀kalẹ̀ wá, ó tẹrí ọ̀run ba, òkùnkùn bẹ ní abẹ́. Wọn náà sọ fọlọ́, sọ̀kalẹ̀ wá sórí ogun ayé mi. Sọ̀kalẹ̀ wá sórí àdúrà. Sọ̀kalẹ̀ wá sórí ogun ayé mi. Sọ̀kalẹ̀ wá sórí ogun ayé mi. Sọ̀kalẹ̀ wá, Olúwa. Ẹ gbàdúrà, wọ́n jẹ́ kúkú bá ọ lọ rẹ̀. Sọ̀kalẹ̀ wá sórí ogun ayé mi. Sórí ìnira mi. Sórí ìrora mi. Sórí òkùnkùn tí jà mí lógun. Olúwa, ogun ayé mi. Sọ̀kalẹ̀ wá sórí ogun ayé mi. Sọ̀kalẹ̀ wá sórí ogun ayé mi. Ọlọ́run o, sọ̀kalẹ̀ wá. Sọ̀kalẹ̀ wá. Wá sórí ogun ayé mi. Wá sórí ogun ayé mi. Ọlọ́run wá. Sọ̀kalẹ̀ wá sórí ogun ayé mi. Sọ̀kalẹ̀ wá sórí ogun ayé mi. Sọ̀kalẹ̀ wá. Sọ̀kalẹ̀ wá. Ẹlẹ́dàá mi o. Ọlọ́run mi o. Ọlọ́run mi wọ́n gbọ́dọ̀ tì mí kù. Sọ̀kalẹ̀ wá. Sọ̀kalẹ̀ wá. Sọ̀kalẹ̀ wá. Sọ̀kalẹ̀ wá. Olúwa wá. Olúwa wá. Olúwa wá.
Ó dà.
Olúwa wá. Olúwa wá. Wá sórí ogun ayé mi. Sọ̀kalẹ̀ wá sórí ogun ayé mi. Sọ̀kalẹ̀ wá sórí ogun ayé mi.
Kò tí ń sùn. Ó ti ló wá flash fún àwọn ọmọ.
Olúwa sọ̀kalẹ̀ wá. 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 Sọ̀kalẹ̀ wá sórí ogun ayé mi. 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 Ọ̀gá ògo, ọ̀gá ògo, sọ̀kalẹ̀ wá, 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 sọ̀kalẹ̀ wá. In the name of Jesus. Olúwa sọ̀kalẹ̀ wá sórí ogun ayé mi. Olúwa sọ̀kalẹ̀ wá. Olúwa sọ̀kalẹ̀ wá. Jésù Olúwa wa. Kí ni ọ̀tá ìmọ́lẹ̀? Òkun. Kí lọ̀tá Ọlọ́run? Ee. Wọ́n wá ló sọ̀kalẹ̀.
Kalẹ̀ wọ́n tẹ̀lé ọ̀run ba òkùnkùn bẹ ní abẹ́ ó tó ogún sẹ́nìyẹn. Sọ fún Ọlọ́run, ìwọ ni Ọlọ́run mi. Ọkùnrin yẹn ó ní ìsà òkú dì mí mú, ìrora ikú yí mi ká. Òyìn sì mọ́ ló ń sọ yẹn. Ìpọ́njú yẹn, ìdààmú yẹn, àìsàn yẹn, ìfòòró yẹn, ìnira yẹn, fẹ́líọ̀ yẹn, gbèsè yẹn, àbíkú, àìlọ́kọ, àìláyà, àìráàánúgbà, ìrora ikú ni. Ẹ ké pe Ọlọ́run, ẹ sọ fún Ọlọ́run pé Ọlọ́run ẹlẹ́dàá mi, ní orúkọ Jésù, sọ̀kalẹ̀ wá sórí òkùnkùn tí ń dà mí láàmú. Òkùnkùn tí ń dà mí láàmú yẹn, Olúwa sọ̀kalẹ̀ wá sórí òkùnkùn ọ̀hún. Sọ̀kalẹ̀ wá, àdúrà. Orúkọ Jésù, sọ̀kalẹ̀ wá sórí òkùnkùn tí ń dà ayé mi láàmú. Sọ̀kalẹ̀ wá sórí òkùnkùn tí ń dà ayé mi láàmú. Sọ̀kalẹ̀ wá sórí òkùnkùn náà tí ń dà ayé mi láàmú. Olúwa, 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 sọ̀kalẹ̀ wá sórí òkùnkùn tí ń dà ayé mi láàmú. Sọ̀kalẹ̀ wá sórí òkùnkùn tí ń dà ayé mi láàmú. Sọ̀kalẹ̀ wá sórí òkùnkùn tí ń dà ayé mi láàmú. Sọ̀kalẹ̀ wá sórí òkùnkùn tí ń dà ayé mi láàmú. Olúwa sọ̀kalẹ̀ wá sórí òkùnkùn tí ń dà ayé mi láàmú. Sọ̀kalẹ̀ wá sórí òkùnkùn tí ń dà ayé mi láàmú. Sọ̀kalẹ̀ wá sórí òkùnkùn. Sọ̀kalẹ̀ wá. Sọ̀kalẹ̀ wá. Sọ̀kalẹ̀, ẹ pé Ọlọ́run. Ẹ jẹ́ kó sọ̀kalẹ̀ wá. Ẹ pè é. Sọ̀kalẹ̀ wá sórí òkùnkùn tí ń dà ayé mi láàmú. Sọ̀kalẹ̀ wá. Jésù Olúwa wa. Ẹ kọ orin yìí. Olúwa jọba lórí ayé o. Ńlá ló wọ̀. Ẹ kó nǹkan kẹ́kọ̀ọ́. Olúwa ìmọ̀lẹ̀ ṣaṣọ bóra. Olúwa nínú ìmọ̀lẹ̀ lọ́run o. Mi ò fẹ́ kẹ́ ẹ fira yín ṣeré o. Ẹ gbọ́, ẹ gbọ́. Èṣù láre gẹ́gẹ́ o. Ogun ayé èèyàn, ara èèyàn náà ni máa ń wà, ayé èèyàn ni máa ń wà. Èèyàn ni ò ní gbà fésù. Tí ẹ bá pọkàn pọ̀, tẹ́ ẹ bá gbàdúrà, àfi kẹ́ ẹ rí ìṣẹ́gun. Olúwa jọba lórí ayé o. Olúwa tó fi mọ̀lẹ̀ ṣaṣọ bóra. Olúwa nínú ìmọ̀lẹ̀ lọ́run o. Mo ti rí ọwọ́ Olúwa. Olúwa tó dọ̀run ayé o. Olórí àlùfáà, Ọlọ́run alágbára. Bíṣọ̀bù àti àpọ́sẹ́lì ọkàn wa. Olórí ní ìjọba ènìyàn. Arúgbó ọjọ́, olórí ayé. Olúwa jọba lórí ayé o. Olórí ayé ni. Olúwa tó fi mọ̀lẹ̀ ṣaṣọ bóra. Olúwa nínú ìmọ̀lẹ̀ lọ́run o. Ọlọ́run àwọn ọ̀fẹ́. Ọlọ́run o. Arúgbó ọjọ́. Ẹlẹ́dàá gbogbo.
Olùwòsàn ní olùdáríjì olùgbàlà. Àtòrí ṣe ni o. Olúwa wa. Olórí ayé o. Ó máa tó tí kò lè ṣe. Ó máa sẹ́ni tí kò lè mú. Ó máa sóògùn tí kò lè ṣe. Ó máa sáyé tí kò lè kú. Ó máa sóògùn tí kò lè ṣe. Ó máa sóhun tí kò lè ṣe. Ó máa sẹ́ni tí kò lè mú. Ó máa sóògùn tí kò lè ṣe. Ó máa síbi tí kò lè gbà ó. Ó máa síjà tí kò lè ṣe ó. Ó máa sóhun tí kò lè ṣe. Ó máa sóògùn tí kò lè ṣe. Ó máa sára tí kò lè wú. Òjì ó kú látàrú dídé. Òjì ó kú látàrú dídé. Òkun létí odò.